Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava. Martins Palava. Martins Palava.
Ọláwọlé lágbè ló ti dé yìí o. Yọkọ mi.
Ìyàwó mi. Báwo ni? Ah, ah. Ṣé dáadáa ni? Ó tọ́jú ọmọ mi. Ah, you are looking good o. Ah, àbúrò mi tọ́jú ẹ̀. Ah, Ti rọ́wọ́ tọ́jú lára ẹ̀.
Fine boy.
Ẹ̀
Ẹ fún wa.
Àǹtí, ẹ sọ pé lálejò.
Ah, Martins, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? Mi like ẹ o. Ah, ah, Kọ́láwọlé tí wá ké tí ó dá lóhùn dáadáa. Ah, ṣé fẹ́ máa deny mi ní àbí èwo ni ọ̀rọ̀ tó ń sọ yìí? Mi like ẹ.
Gòdì ẹ o. Ṣé o mọ̀ mi rí ni? O dẹ̀ ń larúkọ mọ́ mi lórí, ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni?
Ah, Daddy, Daddy, it's because that you not come to our house last month and that's why me and my mommy come to come and know how you are. And you are telling me that you not know me.
Babe, why is this boy calling you?
I understand you. The drama, all the palava and everything.
Ṣé o mọ̀ ìyàwó ẹ ni?
Uncle, yes.
And I hope whatever that is going, whoever is cooking this pot, eh,
Kí ló kó sí?
Bá a ṣe ń pa kan.
will eat it. Babe, I'm not staying long.
Kan Níbo ni wọ́n ti mú wọ́n ti ẹ̀ o?
Wọ́n ọkọ mi olówó orí mi ò sì kí la máa jẹ, kí la máa mú, kí n pa wá.
Fárẹ̀ balẹ̀ ṣé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù.
Fẹ̀yìntì, jókòó fẹ̀yìntì. Jíjẹ mímu, o ti rí.
Dẹ̀njú ààrẹ ilé ló wà, ilé bàbá ẹ̀. Ah, bàbá ọkọ yìí nìyẹn lọ. Ṣájábù yìí jẹ ni. Ah, ìyàwó mi.
Ọkọ mi.
Dìde, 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 ajá tá à ń sìn lé wa nu ẹ. Mi mọ̀ kókò tí tàn lára wọn.
Fi bàbá ọkọ mi lẹ̀.
Lọ jókòó.
Wọ́n máa dáná fún wọn, máa Ṣé ló bó ṣe wọ̀ ẹ́?
Ṣé daddy mi
Ilé ló wà.
Ee, rárá, gbé kí ni kalẹ̀ bẹ́ẹ̀.
Ibo lẹ ti rárá rà? Ibo lẹ ti rárá rà? Kọ́láwọlé lorúkọ má pè bẹ́ẹ̀ mọ́ mi ní àmì nífẹ̀ẹ́ sí o.
Ee!
Ẹ wọ̀ ẹ́ kó ṣe ọ̀rọ̀ ọkọ mi nílé ló wá iná.
Kí ló fẹ́ fa wèrè gan? Ṣé wọ́n ṣe wèrè bàbá ẹ̀ ló wà?
Gbogbo ẹ̀.
Ah, ó dàbí fóònù ńlá.
Ẹ̀ tẹ́ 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 tẹ́.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double.
Ọ̀gá, ó ṣe jẹ́ nìyẹn o. But
Ẹ mọ̀yàn rí, ẹ dẹ̀ fi sílẹ̀ ńlé, ẹ dẹ̀ ń bọ̀ lọ́fíìsì. Ah, ó léwu sá o, ó léwu.
Kenny, in fact, o lè understand. Èmi àti ìyàwó mi la jáde kúrò nínú yàrá, nínú bedroom. Get into the sitting room. Ah, ah. Mo kàn rí wọn tí wọ́n digbá tán dàgbọ̀. Kò yẹ. Mo pè the most painful part of it, ọmọ ìkéré kan wà. Ó kọ́ sáré wá ní, "Daddy, daddy, daddy," unknowingly to me, I have to hug him. Next tí mo máa gbọ́ ni, "Martins." Ah, who is this? Aunty, ẹ sọ fún mi pé ẹ lálejò. Àlejò báwo? Ah, Martins, èmi ìyàwó ẹ ni. But you should trust me. I told her, "Shut up! Do I know you?" In front of my woman, of my wife, my legal wife. Kenny, if not that I'm very smart, I just have to, like, move out my woman from the house. So you are telling me that I need to save my home.
That is very, very important, sir. But at the same time, sir, àwọn àgbàlagbà wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní ejò ló ṣe fi sórí òrùlé sùn, kò kì í ṣe iná. Ẹ̀yin tí wàá fi iná sínú ilé, ẹ tí wàá mú petrol ẹ dà sí ní sir. Bẹ́ẹ̀ ni sir, ẹ tí wàá mú duvet ẹ fi cover ara yín. Ló máa jẹ́ káyé kò ṣe dáadáa, sir. Ẹ̀yin làwa ń jẹ. Ẹ ṣe dáadáa. Ṣé tí wàhálà tó tó wà lẹ́yìn tí madam tẹ ní wọ́n wà involve.
In fact,
Ó lè díẹ̀ o. Àbí ọ̀gá, àbí.
Kenny, Are you telling me you don't trust me?
Ẹ sir.
Eh? Are you telling me?
I do, sir. I do, sir. Wọ́n bá jẹ́ ọ̀rẹ́ àwọn ọkùnrin máa ń fọ́ nígbà mi.
Kenny.
I do, sir. Yes, sir.
Ó dẹ̀ wá okay o. Kì í ṣe tó ní mental problem rárá tí mo ṣe rí.
Ẹ ṣọ́ sir, ṣé ọdún lè máa bàjá o?
No, ó wà okay.
Okay. Ọ̀gá, formula 2 la máa lò.
Kenny. Kenny.
Sir?
Kenny.
Sir?
I called you three times.
Yes, sir.
You with this your formula. Do you remember what formula cost in this office? And you're not bringing up the issue of formula. I don't want to hear that again. Okay?
Ọ̀gá, I'm sorry. I'm sorry. But ọ̀rọ̀ obìnrin ó ṣàjẹ́ pé méjì rí obìnrin ò dénú sá. Mi ò dẹ̀ fẹ́ yín fún wàhálà. But no problem. If the issue of formula fẹ́ máa dá wàhálà lẹ̀. Ọ̀gá, strategy wa. Strategy wa bí yẹpẹ̀. But on this note, strategy 1 to 4 òun la máa lò.
Strategy 1 to 4.
Yes, sir.
And what does that have to mean?
Ah, sir, léyìí tá à ń tò tó ti ní kọ́má ẹ̀ tẹ́lẹ̀ kò gbọ́dọ̀ dàrú. Kò gbọ́dọ̀ dàrú. Àwọn ilé àmọ́ ibi tó ti wá. So, ọ̀gá, ìyẹn la máa lò. Ọ̀gá mi, ṣé mo lè súnmọ́ yín?
Are you free? Oh, oh.
Yes, sir. Strategy 1 to 4.
Kenny.
Sir.
You can take your leave.
Thank you, sir.
Tell my PA to see me in the office now.
Okay, sir.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way.
Tita, mamacita, pum, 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 pum. Ee, ee, mamacita, telonita, teronita, mamacita, pum, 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 pum. Mamacita, jelosita, teronita, mamacita, pum, pum, pum. Mamacita, jelonita, mamacita, mamacita.
Who gave you the audacity to watch TV in my house?
Ah,
Is it your house?
Ní kíni is your house? Ní kíni, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó nà ọmọ lára fún mi? Ṣé kò sí tó nà ọmọ lára fún mi? Má ní ọmọ mi lára nílé bàbá ẹ̀ ló wà o. Má ní lára rárá, mò ń sọ fún ẹ o. Mò ń sọ fún ẹ o. Mò ń sọ fún ẹ o.
You, I'll use you to whoop your mother now.
Whoop your mother.
Ní kíni? Wọ́n wọ́n jẹ́ sọ fún ẹ bí ọmọ ti sì jẹ́ kó mọ̀ pé tó gbá lórí mi. Ní kíni?
Tí bá gbá ẹ mú bí máa ṣe lù ẹ́ òní ìjà tó bá tó bẹ́ẹ̀ ó fọwọ́ kàn. Fọwọ́ kàn.
Oh, ìgbà tí mo ti jà irú ẹ̀.
Filẹ̀ filẹ̀ wọ́n filẹ̀ fún àti ẹ̀ lẹ̀. Sọ̀rọ̀ bàtà tí mo mú. Mo ní kò filẹ̀ fẹ́mi àti ẹ̀ sílẹ̀.
Just come and go dig my house.
Màá nù ẹ̀ gbóhùn wèrè orí ẹ̀, á máa já tú ẹ tún ẹ ní.
See, we did DNA. It will prove that you, this little brat, you are not my
Ẹnu òṣì sọ̀hún ọmọ kan ní ilé bàbá ẹ̀
Oh, oh, you don't know.
I will deal with I will deal with you.
Mo lè má sọ̀rọ̀.
Eh, whatever you say, right back at you. I will use this.
Oh, mi kì í jà o.
Jáde.
Oh.
Màá nù ẹ̀ gan.
Oh.
Take your time.
Filẹ̀ filẹ̀ ọmọ kan ní ẹ filẹ̀. Wọlé ọkọ̀ kẹta.
Ah. Oh, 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 mami. Mami, mami. Mami, mami, wàhálà wa ti pọ̀ jù gan gan nínú ilé yìí. Kó tiẹ̀ má lọ jẹ́ pé ẹnì yìí, Mr. Martins ò ń ṣe bàbá mi.
Sùn kámẹ́rà máa gbogbo nulẹ̀ ẹ́, kí ló máa ń ṣe Kọ́lá wọlé? Bàbá ẹ̀ ní kò gbẹ́nu sọ̀hún.
So bàbá mi ni Mr. Martins.
Ẹ ṣe bó ṣe wù ẹ́.
Oh, you three.
Four.
You three.
Gbogbo ẹ̀.
You three.
Jẹ́ kọ́mọkọ́mọ kọ ní ẹ́.
Ah, mami, tí kìíní ìbá lọ jalè yín lórí tó kò lè jalè mi lórí, èmi tí máa dọ́dọ̀ ìyá yín lábúlé.
Àkẹ́ ló fẹ́ yà má jọ fẹ́ bú mi.
Mo ti gbọ́. You three, you five, you five, you six.
Jẹ́ kó mọ̀.
Martins Palava, Martins Palava.
Ẹlẹ́wọ̀n ní Canada náà lé.
Ọkùnrin Ìjẹ̀tì, ẹ dákun, ládùúgbò gbogbo ọ̀rọ̀ tó wà nílé, ṣé yóò rí nǹkan kan sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Kí mo fẹ́ rí sí i? Martins gan tó nílé gan kò rí nǹkan kan sọ sí, kí wọ́n á ní tèmi.
Ṣebí wọ́n máa ń sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ ni. Orí ọmọ tuntun máa ti ń wọ́ lọ.
Wà sọ wọ wèrè. Sọ fẹ́ máa fi òwe kó ọ̀rọ̀ mọ́ mi láàrin àbí kí ni ìtumọ̀ tó ń sọ? Wọ́n lágbà ìwà ọjà kò rí ọmọ tuntun wọ́. Sí kò ságbà lágbo létí yín?
Tí kì í ní fi ṣe.
Ah, tó fi wọ́ ni àbí sódìdí èèyàn lóko ẹ̀ báyìí. Tètè máa sọ pé kó didi ọmọ yọjú sí wọn náà dáhùn ni. Tó jẹ́ sọ kí ni kan fún ọ.
Ẹ tẹ o. Ẹ tẹ eré ẹ̀tẹ́ lẹ̀ ń ṣe yìí o. Torí àlè pa ìmọ̀ yẹn kan lábùkù ni o. Wọ́n wọ yín o. Ìná ìsìn fi hàn yín pọ̀ ẹ̀ ọmọ.
O ní ìdí àti introduce rẹ̀ fún ọ̀nà ẹ̀sìn níjọ́ tó wọnú ilé kan. Ọ̀ alúnáìsì ká màláìka fún àmọ̀ kékeré báyìí mọ́. Láróńdó abáyọ lọ́nà fi tì ọ́ sílé ayé. Àwọn màláìka gan wọ́n rí pé stubborn lọ ni. Wọ́n á mú amọ̀ kan tí wọ́n fi ń ṣe IT. Wọ́n wá kó wọ́n mú amọ̀ wò kan. Ọlọ́run fẹ́ fi ọ́ tẹ́sì mímọ èèyàn ni. Bó ṣe wà yìí tó bá lọ àárín ọjà bóyá Dùgbẹ̀ àbókùn pa àbí kó bá lọ Ìdúmọ̀tà tí wọ́n bá dó sáàrin bí wọ́n ti ń ta àwọn bèbí wọ́n ó ti rọ̀ tán wọ́n mọ̀ pé wọ́n mí.
Bàbá.
Ọmọ.
Bàbá, ẹ mọ̀ pẹ́lẹ́ tẹ̀ ní ọkùn tí di òṣì tó ń pè yín yẹn kò fíìtì yín o. Kẹ́ tó kọ́ láì ẹnu bíi ti àrà. Ẹ mọ̀ pé ẹ tẹ́ o.
Ṣé odidi èèyàn ló pera rẹ̀ ni? Ńgbà tí láti ṣẹ̀kọ́ ló Ńgbà tí
Èmi làbò èèyàn. Èmi tọ́lọ́hún ká tọ́lọ́hún ṣáàdùn mi, èmi làbò èèyàn. Kí ló dé tẹ̀yìn ẹ̀ tẹ́ máa sọ pé tọ́lọ́hún kó tọ́lọ́hún dò dà báyìí? Ẹ dákun, èèyàn mélòó lẹ́yìn ti dá? Ṣé ìrànlẹ́ rí dá ni látọjọ́ tẹ ti jí tẹ ti wà ní ayé? Ẹ sọ yẹn nǹkan tẹ ti dá fún mi.
Àsọpọ̀ dà. Náà gbọ́, ó ní kàtígórì tó wà ní.
Kàtígórì wo lẹ wà?
Farabalẹ̀. So nígbà tí a ti kọ́kọ́ mú ọ bọ̀ tí wọ́n náà fẹ́ mọ́ ọmọ ọ̀dọ̀ tuntun wá, èmi kọ́ rò pé wọ́n mú kí ni wọ́n ń bọ̀ wá di mọ́ wá rí pé pieces wọ́n mọ̀ kó wá pé ṣé ilé ẹgbẹ́ ló di ọmọ wọn náà wò ní ìsìn.
Èmi ní pieces. Ẹ dákun, pàtẹ́ ń pè mí pieces, kí lẹ fẹ́ parọ́? Kí lẹ fẹ́ pa fọ́jú? Ẹjọ́, kí lẹ fẹ́ pa àwọn yẹn? Ẹjọ́ yín kọ́. Ṣé rí ẹjẹ wọn ò lẹ́nu ni? Ẹ má wọlé ẹsẹ̀ ẹjẹ wọn ò lẹ́nu. Ọjọ́ tí ń bá mu fún yín nulẹ̀ yìí, tí ń bá mu fún yín, wọ́n gbà yín lọ́wọ́ mi tìṣẹ́ ti gbọ́.
Kò tó nǹkan níjọba kọjá yẹ tí n bá flush rẹ ní tọ́lẹ̀tì pàjá fún mi níjọba tọ́lẹ̀tì ní flush rẹ.
Ẹ má wọrí, èmi àti inú lẹ́yìn àjọ tẹsẹ̀ kan náà bọ́ ṣòkòtò ní ìwà àwọn bàbá ẹni tí ó bọ́ láàrin èmi àti yín. Ó yá.
Ṣòkòtò wo lọ́ọ́ tẹsẹ̀ bọ̀?
Ẹ tẹ o.
Ayé wẹrẹ ń bá mi ṣe ọ.
Ẹ ayé wẹrẹ àbáyé Ayé wẹrẹ àbáyé tútù, ẹ wọ́n pẹ́ bẹ̀rẹ̀.
Sọ́wọ́ rẹ rè.
Ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ bí tí mo ṣe láì tí ì bá yín rojọ́ yìí.
Bó ṣe náwó sí mi kí n máa fi ta yín ni.
Ẹ máa fi ta.
Olùsí lọ́wọ́ ẹ. Ọdún fúyẹ́.
Bàbá ẹ mo mọ̀ pé kọjá yẹn kẹ́ tó wú tẹ̀m̀tẹ̀m bí búrẹ́dì tó bọ́ lómi, ẹ kọjá yẹn àtọ́ ẹ.
Àwọn dúpẹ́ tèmi irú tiẹ̀ ní ntọrọ ìwọ náà wò sí.
Èmi kì í tọrọ irú ti yín o, ikùn rẹ o, mi ò tọrọ irú ti yín rárá, mi ò tọrọ Mi ò tiẹ̀ tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Lárondo, mo fẹ́ bèèrè lọ rẹ̀.
Kí ẹ máa lọ lọ́tọ̀, kíkú náà máa lọ lọ́tọ̀.
Lárondo, mo fẹ́ bèèrè lọ rẹ̀. Ṣé bó ṣe wà nísìnyí, sọ̀rọ̀ pé o lè rẹ̀ ń fi ọ sọ́ọ̀ màrí?
Ah! Ṣé ẹ bá ń gbọ́ àwọn aláyé mi ńlá, àwọn aláyé mi tó gbé lọ́wọ́, àwọn ọmọ tó fi ń tọrọ ọmọ, ẹ gbàgbé. Ọlọ́run tó dá nǹkan ti ṣiṣẹ́ àṣepẹ́ síbẹ̀ ni.
Pé kí ni?
Ah, ah, ẹ lè túṣe Ọlọ́run náà, ẹ kọ́kọ́ gbàgbé, ẹ kọ́kọ́ gbàgbé sáìdì ibẹ̀ yẹn náà.
Lárondo, tó bá lọ títí tó bá gbọ́ sọ̀rọ̀ pé wọ́n ń pè bóyá ńlá díẹ̀ ni mọ́dà wọn lọ.
Ẹ wọ ẹ lọ jàre.
Ọmọ ǹdíjú wèrè kọ lù ọ ìṣe yẹn sẹ́nà kó o díjú dó kí ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹran ara rẹ tí o tún nǹkan o tún lọ lu mú tí o tún fi ó dín.
Èwo ti yín, kí ló kàn yín? Àgbàlagbà gbàjà ni yín o.
Martins Palaver, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wàhálà. Ẹ bá mi wòye, ṣé kò sí wàhálà mọ́?
Ọ̀gá, ọ̀gá.
Kenny.
Ọ̀gá, kí ló tún dé? I was about leaving. Wọ́n ti pè mí mọ́ mobile phone mi dání. Wọ́n á padà mo rí mọ́tò yín. Ní kí wọ́n á check on you, sir. Ṣé kò sí? I'm so worried.
Kenny, why wouldn't I be worried? Ah, I've been really stressed. You know what is going on with Mogbo Kotima lọ face nílé. I can't just imagine what is going on right now at home. Me getting home tonight. Ah.
Ọ̀gá, mi àti ń sọ̀rọ̀ láàárọ̀, ẹlẹ́ẹ̀mọ́ ń pa ẹ̀. Tí èèyàn bá dẹ̀ ti jẹ̀bi ẹjọ́, kò lè pẹ́ lórí ìkúnlẹ̀. A ti sọ̀rọ̀, kó wà lára ọ̀rọ̀ tó lè síra yín láyà. Spoken in the morning, a dẹ̀ sọ pé strategy 124 la máa lò. Ẹ lọ lo owó dosage ni, ó máa knock ẹ off ni.
Strategy 124. Okay. Bí èmi kọ́ ṣùgbọ́n ta.
Mo ló fẹ́ lọ. Ọ́fíìsì mi ló yà kọ̀wé. Ṣé kí n pẹ́ wá?
Now come on, my PA.
PA!
Can we just live without no problem? A house full of peace.
What? All I need is the truth. Who is the father of this boy?
Baby, calm down. Sit down.
I'm not coming down. I'm not sitting down.
Hey, ìyàwó, sit down. See me, I'm on ground. Sit down. Don't worry, I'm for you. You know. Sit down.
Uncle JT, see, baby, I will explain. I don't know him from anywhere.
Ah.
I don't. I've never set my eyes on him.
Ah, ṣé o máa lóòtú mọ ọmọ ohun tí wọ́n máa dìnnà ọmọ ẹ̀? Ṣé o retí ẹ̀ ní ẹ́?
Ṣé bí ṣe pé ẹ wá last month ni ẹ ní kí ẹ wá sí ọ̀dọ̀ yín?
Àbí?
Ah, Daddy, don't deny us now. Daddy, don't deny us.
Uncle JT.
Ẹ wá.
Ah, ó dáa.
Àwọn tó gbọ́mọ yìí wá alágbára làwọn eléyìí o.
Ah.
Mo rò pé àgbo ní ń ta tó ní mi sọ̀rọ̀ lẹ́mẹ̀wá ní jáàkì aṣọ.
Nǹkan tí wọ́n bá pè ní kẹ́ máa dá sí.
Hey. Hey!
Irúkirú.
I'm not interested in any of the things you are saying. And speak the language I understand. All I need, babe. Who is the father of this boy? Are you the father or not?
See, Wait, I don't.
I've waited too long.
I'm telling you the truth. I don't know them. Uncle JT.
I don't want to hear anything from
Don't cut me boy, don't cut me
This is Kọ́láwọlé o, má pè boy yìí o.
See, see, you came into the wrong house.
Yeah.
I will make sure I will deal with all of you. What is all this? What is all this?
Bọ́ bá tẹ̀ jẹ́ débi tí iná ilẹ̀ ìwà Ìyáálé ni nà.
Ẹ gbọ́ dákẹ́jà rẹ̀. Dákẹ́ ìyálé wo? Ẹ wo bàbá wa.
Ọlọ́mọ ló lọ kọ́.
Ẹ ṣáà rí Kọ́láwọlé. Ṣọ́ọ́pọ̀ àwọn ọmọ mi ni. Ẹ ní kó jókòó.
Hey, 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 hey,
Ẹ ṣe ẹ gan. Àbọ̀ ọmọ mi olówó.
Hey, madam.
Kọ́láwọlé.
Sit.
So easy
I will handle everything.
Calm down, sis.
Calm down. I will.
Will you shut up?
Ẹ Má sọ bẹ́ẹ̀ fún Kọ́láwọlé mọ́.
Shut what? Look at my face. I could have killed a lot.
Kill who?
I could have killed a lot.
Big auntie, ẹ sọ̀rọ̀ now.
Uncle, please, if this boy is your son, say the truth.
Mi mọ̀ wọ́n rí, I don't know them now.
If he is not your son, I think we should just go for DNA.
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 Uncle JT.
Sórí ẹ máa gbọ́.
Wọ́n sọ̀rọ̀ DNA o. Ẹ jẹ́ ká ṣe DNA o.
Ká ṣe DNA. Ìwọ náà ti ń àgbẹ̀ pé kẹ́ ṣe DNA wá ń bí súnmọ́ bí. Tí ìgbà tí ìwọ bá a ní kí n sọ ọkọ mi.
Ìmọ̀ nǹkan mu.
Ọ̀nà òsì kọ́ mu.
Báwo ló ṣe fẹ́ kọ́ mu?
Níbo lọmọ ti akọ́ mọ̀ ayé? Wá ń bí ìwádìí sọ fún ìkà fún ọ. Tó bá ṣe pé ọkọ mọ̀ ojú ti àtijẹ́ wọ ni torí DNA test kì í mú ló mú o.
DNA láṣẹ o.
Máa gbọ́ díẹ̀ sọ kí nìkan fún ọ.
DNA.
Kì í ṣe ní àwọn ayé pé ayé fá padà o. Ẹ pé fájà kò jẹ DNA ìjà kò jẹ o.
Mo ti ṣe tán.
O ṣe tán DNA. No problem. A ṣe DNA.
DNA.
Don't worry.
DNA o, DNA o, kì í ṣọ́ máa lè. Ọlọ́wọ́ náà ṣọ́ máa lè.
Ìyálé oṣooṣù.
Ẹ ní sùúrù jàre. Èmi ò mọ bí èèyàn kúkúrú kan ti wá.
Ẹ bàbá wa ṣọmọ náà kò dá o. Kò dá o.
What? What? Leave them for me. Let me
Ó ọmọ bí ara láì ká.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wàhálà. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà mọ́ o? Ṣé kí bàbá wọlé àbí kí bàbá sùn lé? Na so so tori each time and every day.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? Martins Palava, Martins Palava.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? As one big family. Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martins own na so so wàhálà. Ẹ bá mi wọlé, ṣé kò sí wàhálà. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. With me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava,